Ramadan ń bọ̀, oṣù kẹ́ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọ̀tọ́lọ́ ń bá kẹ́ ẹ̀kẹ́ èèyàn níbẹ̀. Ramadan ń bọ̀, oṣù àánú ni. Ẹ̀jọ́ra bá ṣàánú ẹ̀ṣàánú èèyàn níbẹ̀. Ramadan dé bá oṣù àforíjì ni. Ẹ̀jọ́ra bá gbà láàyè ẹ̀fẹ́ èèyàn ń sàárì jẹ, ẹ̀fẹ́ èèyàn ní tùnú jẹ. Bọ́ọ̀ bá rí jẹ, bẹ́ẹ̀ni tí ò rí jẹ. Bọ́ọ̀ bá rí mu, bẹ́ẹ̀ni tí ò rí mu. Bọ́ọ̀ bá rí náà.
Fẹ́ni torí náà bá rí o, fẹ́ni tí ò rí o. Bá ń fẹ́ bọ́lọ́wọ́ máa fẹ́ ọ.
Ìwọ yẹ kí wọ́n. Naam, ìtàn tí ń bẹ láyé, ìtàn tí a máa pa mẹ́rin ni. Ìran ìtàn tí a máa pa tí bí jẹ́ ọ̀rọ̀ ọlọ́run mẹ́rin ni. Àsánù nìkọ̀sọ́ sì ń bẹ ìtàn tó dára jù. Àgìrápò nìkọ̀sọ́ sì ń bẹ ìtàn tí ń ṣẹni lé mọ̀. Àǹsánù nìkàsọ́ sì ń bẹ ìtàn tí ń rún. Àkìsábù nìkàsọ́ sì ń bẹ ìtàn ọ̀rọ̀. Bí ọba wa bá máa sọ̀rọ̀ lọ́wọ́, ọba bá máa pa ìtàn. Èyí tó dáa jù ní kó máa pìtàn àsánù nìkọ̀sọ́sì àti àgìrápò nìkọ̀sọ́sì dà lóhùn.
أحسن القصص.
Gbé látòkè
بسم الله الرحمن الرحيم.
ẹlẹ́yìn náà.
أحسن القصص
Gbé látòkè yaba
تقسيم القصص
ìran àtàn
إلى أربعة أنواع.
ọkùnrin mẹ́rin
أعظم القصص
ìtàn tó dá ń bẹ.
وهو قصص القرآن
Òun náà ní tẹ̀sán Kùránì bá pa.
كقصة
Náà ẹ̀rọ ọ̀dọ́ Ọlọ́run. Ànábì wa Muhammad ó níbi tó bá ti ṣe wá sí. Téèyàn bá tó sọ̀rọ̀ míì, ó ní gbogbo tó ní òdì tẹ̀lé ẹlẹ́yìn. Ẹni tí ọ̀bá fẹ́ kí tóun ní òdì tẹ̀lé ẹlẹ́yìn ẹsẹ̀ mi. Ẹjọ́ ẹjọ́ agbọ́rọ̀ ẹjọ́ kò torí Ọlọ́run. Ẹjọ́ òtún náà bẹ̀rẹ̀ o. Lẹ́yìn eléyìí ẹlẹ́kẹta ìníbẹ̀rẹ̀ náà. Ìníbẹ̀rẹ̀ náà. Ẹ̀dẹ́kun. Àgbọ̀nà nìkan sọ́ọ̀rì ìṣó.
أعظم القصص
Èyí tó dáa jù nínú kan bẹ̀rẹ̀.
وهو قصص القرآن
Òun náà nìkan bá ọkùnrin àrùn bàbá.
كقصة سيدنا يوسف عليه السلام.
Bí ìtàn Ànábì Yusufu.
أغرب القصص
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ lè mà.
وهو ما جاء في الأحاديث النبوية
Òun nìkan tó bá wá ní àdìsí ànábì.
كقصة أصحاب الغار.
Gẹ́gẹ́ bí ìtàn àwọn àti ábùlì káfí.
أقصر القصص وهو ما ضيق على ألسنة الحيوانات
Ìtàn tí ò dáa. Òun tó bá rọ wọ́n lérí àwọn ẹranko àti nǹkan bọ́lọ́ gidi.
والجمادات. أنكر القصص وهو ما يدعو إلى ارتكاب المعاصي
Ìtàn tó rùn. Èyí tó kọ́ ẹ̀sìn lọ sí lọ.
اتكالا على رحمة الله
Aláforíjì dábì yanjú ẹ̀.
أو ما يدعو إلى الخمول والكسل امتثالا لأوامر الهوى وسوء التأويل.
Òun náà nù. Nínú àwọn àtàtọ́ wa dá mo fẹ́ pa méjì. Ọ̀tọ̀ wá sí mi náà nù. Yóò fi ṣe déédéé pé dákun ṣeré tí wọ́n bá ti lágbára ma. Náà Ọlọ́run sọ nínú Suratul Kahfi. Wípé àwọn ọkùnrin méjì kan ń bẹ. Ọ̀kan máa jẹ́ Abu Salamata Abdullahi ibùdó Abudili Asiwadi. Ọ̀kan máa jẹ́ Alasiwadu búnú Abudili Asiwadi. Àwọn méjèèjì bàbá kan wà ló bí wọn. Wọ́n wá jọ 8,000 8,000 lọ́wọ́ bàbá wọn. Wọ́n wá pè ní 4,000. Ọ̀kan fi tiẹ̀ ṣeré, ó fi ṣe sàrà. Ọ̀kan fi tiẹ̀ wáyé dàlọ́.
واضرب لهم
Káyìkáyì wọ́n dáhùn.
إن هناك أخوين
Méjì kan bẹ
من آل مكة من بني مخزوم.
náà àwọn ará Mẹ́kà, inú àwọn ará Máṣúmi
وهما أبو سلمة عبد الله بن عبد الأسود.
ọ̀kanu,
وكان مؤمنا،
òun jẹ́ mùmínì,
وأخوه الأسود بن عبد الأسود.
ọmọ ẹ̀yà rẹ̀ òun jẹ́ àtúwádìí ọmọ àwádìí,
وكان كافرا.
òun jẹ́ kèfèrí.
فشبههما الله برجلين
Àwọn méjèèjì yìí lọ́lọ́run fi jọ ọkùnrin méjì nínú Àlùkùránì
من بني إسرائيل.
nínú àwọn ará Ísírẹ́lì.
ولذا لأبينا 8,000
Àwọn méjèèjì wọ́n jogún ₦8,000 lọ́wọ́ bàbá wa.
فاقتسما.
Wọ́n wá pè sí méjì.
فاشترى أحدهما أرضا بألف دينار.
Ọ̀kan lọ́wọ́ ra ilẹ̀ tó dáa, ọwọ́ akọ́ ilé tó dáa síbẹ̀ pẹ̀lú 1,000 fún ara rẹ̀.
فقال
Abdul Asiwadi Asiwadi búrò Abdul Asiwadi tó jẹ́ kèfèrí, ó mú ₦1,000 ó lọ fi kọ́ ilé Buhari tí ń gbé. Abdullahi ọmọ Asiwadi tó ń jẹ́ mùmínì,
قد اشترى أرضا بألف دينار وأنا اشتري لك أرضا في الجنة بألف دينار.
Abdullahi wa ni Ọlọ́run ọmọ ẹ̀yà mi ẹ̀kejì mi, ó fi 1,000 rálẹ̀, ó fi kọ́lé. Ọlọ́run èmi náà wá mú 1,000 mo fi ra àlùjánnà lọ́dọ̀ rẹ̀. Mo fi ṣe sàrà ọ̀yá dàgbà bíyà.
فتصدق بها.
Ọlọ́run fi ṣe sàrà ó ní ẹ̀rọ bí ra lẹ̀ mọ́sálásí nítorí Ọlọ́run. 1,000 tó ń múnú 4,000 tèmi yìí mo fi ṣe sàrà ẹ̀rọ bí ra lẹ̀ mọ́sálásí.
ثم إن صاحبه بنى دارا بألف دينار.
Má bọ̀.
فقال هذا: اللهم إن فلانا بنى دارا بألف دينار، وإني اشتريت منك دارا في الجنة بألف دينار فتصدق بها.
Ẹlẹ́ẹ̀kejì, àlọ́ àtiwádìí ọmọ àtiwádìí tó jẹ́ kèfèrí, ó tún mú 1,000 ilẹ̀ tó ara òun, ó wá fi 1,000 kọ́, ó wá kọ́ ilé náà tó dàbí pé nìkan ò nírú èrí láyé. Abdullahi ọmọ àtiwádìí ní ọ̀rẹ́ mi, ẹnì kejì mi tá a jọ jogún owó. Allahumma ọlọ́wọ́ òun ti lọ kọ́lé ayé. Èmi náà fi 1,000 ẹ̀ ṣe sàrà ilẹ̀ tẹ́ ra ń jó ní ìfún mọ́sálásí ẹ lọ fi kọ́. Ilé kéwọ́n tó láwọn fẹ́ kọ́ tó ọ̀rẹ́ nìkan gbogbo 1,000 ẹ lọ fi kọ́. Èso
ثم إن صاحبه تزوج امرأة وأنفق عليها 1000 دينار.
ọwọ́ awá obìnrin tó dáa, èyí kèfèrí, obìnrin tó fáyìn, ó fi 1,000 fẹ́. Ọ̀yà ọ̀yà
فقال هذا: اللهم إني أكتب إليك امرأة من نساء الجنة بألف دينار فتصدق بها.
wájú ogún púpọ̀. Èyí tó jẹ́ mọ́mi ní ọdún Ọlọ́run o. Ẹ̀kejì mi, ọlọ́ọ̀ fi 1,000 fẹ́ obìnrin. Ọlọ́run mọ́tà fún olóbìnrin àlùjánnà. Gbogbo àwọn obìnrin tọkọ wọn ti kú tí wọ́n wà nù Ọlọ́run, ẹ lọ́ bá fi 1,000 fún wọn. Wọ́n bá máa tó ṣàánú àwọn tó ṣàánú nù. Àwọn àgbàlagbà kan bẹ wọn ọlọ́kọ mọ́, wọn ò sì lọ́mọ, wọn ò lọ́mọ tí ó kẹ́ wọn. Àmàdánà ní dé yìí ní bọ̀ yìí. Wọn náà wo iye wọn, mọ̀ wọn rẹ̀ sí, mọ̀ wọn lówó, mọ̀ wọn lẹ́rẹ̀, ṣeré sí wọn. Òun bá tún ṣe bẹ́ẹ̀.
ثم إن صاحبه اشترى قدما ومتاعا بألف دينار.
Májò ogun dán ló dákun. Nso
فقال هذا: اللهم إني أشتري منك قدما ومتاعا بالجنة بألف دينار فتصدق.
ee dàgbà bí a Kẹrin nu 4,000 kẹrin nu ọ wá àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n máa ṣe bọ̀ yìí sìn. Èyí kèfèrí ń ọlọ́gba àwọn ọmọ ọ̀dọ̀ wọ́n ṣe bọ̀ yìí sìn pẹ̀lú 1,000. Èyí mú mi nínú Ọlọ́run ọmọ ìyá mi òun tó lọ wá àwọn ọmọ ọ̀dọ̀ ọ mú 1,000 àti kéwú tí ó rówó ní kéwú san, àwọn tí ń lọ léèwé tí ó rówó léèwé san, àwọn ọmọ kéékèèké tí wọ́n bá wọn ti kú tí wọ́n fẹ́ kàwé tí wọ́n lọ́nà ó ní ẹran wọn ọba ní 1,000 fún wọn. Ó fi 4,000 tiẹ̀ ṣe sàrà ọ̀tá tòun fi 4,000 tiẹ̀ ó fi ṣe òwò, ó fi sáyé, ó fi gbá láì, ó fi gbádùn wọn á máa wo ibi tọ́wọ́ wọn já sí.
ثم أصابته حاجة شديدة.
Èyí tó fi 4,000 sí sàrà ọwọ́ àti pé owó tán, ọwọ́ á níbi bùkátà kan tó fẹ́ lò ọ̀yà ọwọ́ á lọ bá ọ̀rẹ́ rẹ̀ òrìtó, ọwọ́ á lọ bá ọ̀rẹ́ rẹ̀ ẹ pé yóò gba ọ̀nà yàrá yìí kọjá, mo sì nídìí bùkátà, èmi ti fowó tèmi ṣe sàrà tán, nínú ládàá sàrà tèmi ṣe ó lè kàn án náà, nínú ládàá tiẹ̀ tóun fi ṣe ayé ó lè kàn èmi náà. Ọba pàdé lọ́nà àlànà ó ń bọ̀ nù ọlá, mọ́tò ń lọ wájú, àwọn ọmọ kéékèèké ń lọ, ọwọ́ á rí pé ah ah ọlá ìbú aya èyí tó ti fowó tiẹ̀ sàrà kan ara wa lúgọ wọ́n yá ọ̀rẹ́ mi dákun wọ ní ilé etí, mo ní di ordinary partner kó dákun kó fi ṣàánú mi, olówó tá a jọ pín kọ́ 4,000 tiẹ̀ kọ́ nígbà tó ń ralẹ̀ tó ń fi tòun roko tó ń fi gbá mo ní wọ́n náà tiẹ̀ sí. Olóhùn mú 1,000 nínú ẹ̀ òun fi ralẹ̀ mọ́sálásí, òun mú 1,000 òun ni wọ́n fi kọ́, òun mú 1,000 òun bá àwọn obìnrin tó wà lóko tó wọn lọ́kọ mọ́, òun mú 1,000 òun bá àwọn ọmọ tó ń lọ ilé ẹ̀kọ́ táwọn bàbá wọn lágbára àti rán wa. Ọwọ́ wa lówó má pàṣẹ àánú òun náírà márùn bọ́lá fún òun náírà márùn òun náà ní òun ní kọ́lọ́ òun fún wọn náà nù ládàá tòun lálẹ́ jẹ́ náà náírà márùn pé náà ni mo fẹ́ kó fún mi. Nígbà tí ó yọ ní ara bàbá ó sàrà ìnáka nínú ìmúta sábtìkì bàbá ó sàrà ẹ́ẹ́ báyà lọ́gọ̀ tó sàrà ni wọ́n fi tiẹ̀ ṣe wá ká lọ nú ọgbà oko mi, wá wo tèmi ní, wá mú lẹ́yìn, wá débi ọgbà oko ẹ̀, ó mú délé ẹ̀, ọba àwọn ìyàwó hàn, ó fi gbogbo ẹ̀ hàn, wá ní ìtumọ̀ nínú. Ó lọ́gbọ̀n ọkọ̀ jáde kó lọ́dọ̀ mi ṣe ₦5 fún ọ ₦5 ni. Kò fún ọ. Àwọn agbẹ́bí tó rẹ̀ jẹ́ sí nínú Àlùkùránì.
واضرب لهم مثلا رجلين
Ọlọ́run ní ìṣàpèjúwe àwọn ọkùnrin méjì fún ẹ̀yin èèyàn. Ọ̀kan jẹ́ mùmínì òdodo, ọkùnrin rẹ̀ ṣàánú. Ọ̀kan jẹ́ kèfèrí, kò fowó rẹ̀ ṣàánú.
جعلنا لأحدهما جنتين من أعناب.
Èyí tó jẹ́ Abdullahi ọmọ àṣìwádìí tó jẹ́ mú èyí tó jẹ́ kèfèrí. Àlà àṣìwádìí fún mi àṣìwádìí tí ò fowó rẹ̀ ṣàánú àbúlókọ méjì ńláńlá.
وحفظناهما بنخل.
Àwọn ní kí àwọn àlàbídùn wọ́n tún wá kúrú oko náà kẹ́kẹ́kẹ́.
وجعلنا
Àbúrò ní àwọn ẹ̀fọ́ àwọn alá tó tún máa bẹ láàrin àwọn oko méjèèjì náà.
كلتا الجنتين
Ọ̀kọ̀ọ̀kan nínú oko méjèèjì tí kèfèrí ní
آتت أكلها
ìmú èso rẹ̀ wá dáadáa.
ولم تظلم منه شيئا.
Kò fìgbà kan má sọ.
وفجرنا
Ìyá àdáwọ̀. A ní kí odò wọ́n máa yin sí ọ̀sẹ̀ ní ìdìbò bomi sí.
وكان له ثمر.
Kèfèrí yìí wá ní àwọn èso tó pọ̀, ó ní su, ó lọ́sàn, ọlálùbọ́sà, ọláta, gbogbo nǹkan èso níbẹ̀ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n wá lọ́dọ̀ ẹ̀.
فقال لصاحبه وهو يحاوره.
Ọwọ́ amúmú mi ní òdodo tó ń fi fowó rẹ̀ ṣe sàrà tán, ọwọ́ amú lọ ní oko rẹ̀, wọ́n wà yóò há wíwú tí mi ṣe fáàrí.
أنا
Ọwọ́ ní èmi àṣìwádìí ọmọ àṣìwádìí lẹ́nu.
أنا أكثر منك مالا.
Mo lówó jù ọ lọ, àkìsà máa sọ.
أكثر منك مالا.
Mo lóbìnrin tó dáa jù ọ lọ.
أكثر منك مالا.
Ọ̀rọ̀ àwọn àbọ̀ yìí mi.
أنا أكثر منك مالا.
Ọ̀rọ̀ àwọn mọ́tò tẹ́mi ń gùn. Ee wá sọ. Mo sì ní àwọn ọ̀rẹ́ ńláńlá tí wọ́n bá mi ṣe, wọ́n ti fi ṣe é ti sàrà àtàwọn ọmọ tán. Wọ́n bàbá ń sàrà.
Òní tèmi ní nso.
ودخل جنته.
Wọ́n dà á làjẹ mẹ́ta ọwọ́ ọ̀nà òkú ẹ̀ yẹ nǹkan kéwù díẹ̀ mẹ́wọ̀. Ọlọ́run ní wàdìdìbò làwọn mọ́kànlá arájú ẹni jàǹdàlẹ̀ àdìhìmẹ́ jẹ́nà táyìnì oko méjì ó tún wá ní wàdà àlà jẹ̀nẹ́ta ó ọwọ́ tún gbé mọ́fúrádù wá ọ̀rọ̀ ọdíjọ́ mi. Òdílé kí wọ́n tọ̀ sí ìṣó.
ودخل جنته
Ọmọ tí wọ́n bí agbára fèsì kíkíní ìfìyàkùnrin yìí ibi ìyá kátìlì kò yí wọ́n yìí áká. Òun lè léyìn wọn àti ilé kí wọ́n àgbo wá sí làwọn yìí. Wọ́n á wọnú òkú rẹ̀.
وهو ظالم لنفسه.
Wọ́n sábò sí mú rẹ̀.
قال ما أظن أن تبيد
Àgbẹ̀ àdúnnù.
أبدا.
Àjẹ́ olóko òun yóò lè fẹ́ wà láì wọ́tọ̀ bá ní nǹkan tó máa ní ṣe bá àríkọ́ ọlọ́run ò lè gbà kárí. Ọlọ́run ò lè gbà eléyìí mọ́. Ọlọ́run á máa gbà á bá fi ṣe báyìí. Ọlọ́run á máa gbà á. Ọlọ́run á máa gbà á. Wọ́n tó lẹ́wà tó fi ṣe báyìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n tó lóògùn tí ń jẹ́ tó fi ṣe báyìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n tó ní lẹ́tà tí ń jẹ́ tó fi ṣe báyìí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tó ní lẹ́nàdà. Àwọn tó lóògùn tí ń jẹ́ lẹ́nàdà.
حسبنا الله.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ àwọn tó lẹ́wà ju tiẹ̀ lọ́dà tó ò níwà. Ó dàbí tó wọ̀ wáyé mi. Nígbà tó bá ṣe bá àdìsẹ́ni tí ò ní. Ẹgbẹ́ máa
ما
àdúnnù mi ò rò mi ò tẹ́kì mi ìdábàá.
أهتديك
Àádọ́
أبدا.
kò sí tí kòkò yọ tán ọlá ò lè tẹ́ lọ́wọ́ òun wí bẹ́ẹ̀.
وما أظن الساعة قائمة
Kò sọ́run kíní lọ́run. Kò sọ́run bẹ̀rẹ̀ lọ́jọ́ kò jẹ́. Nígbà tó bá ṣe bá àdí pé kò sọ́run. Ìṣó.
ولئن رددت إلى ربي لأجدن خيرا منها منقلبا.
Mọ́rùn bá tiẹ̀ wá wà. Ní ẹni ayé yìí bá dáa fún ní ọ̀dà fún ọ̀run.
قال له
Ọ̀dàkùn ń ṣe báyìí. Ẹni ọba rí ṣe láyé ní èrìṣẹ́ lọ́rùn ń ṣe báyìí. Dákun torí Ọlọ́run àbọ̀ aláṣà ọba da ọ̀rọ̀ mi rú Ọlọ́run nígbà tí ẹrú.
Àmì àwọn ọ̀rẹ́ mi dá mi ọmọ bá ti rí wẹ̀lẹ̀.
Dákun. Má àtúntò àtẹ̀bí dá á sí i àbàdà. Ó ní kò ní sá ọmọ òrò pé eléyìí ọ̀sẹ̀ láéláé. Ó ṣe báyìí bẹ́ẹ̀, ń ṣe báyìí bẹ́ẹ̀. Ah!
Mo bá ọ̀rọ̀ yìí
Tálíkà tí ọ̀hán ní kẹ̀kẹ́.
mo bọ́
Kọ́ọ̀lù.
له صاحبه
Abdullahi ọmọ àṣùwádìí tó jẹ́ mú mi ní ti gbogbo tó ní tán ọba sọ pé
وهو يحاوره
ń bá dámà
قال تبارك بالذي خلقك من تراب
sọ́dá bó ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run tó dá bàbá lára yẹn pẹ̀ sọ́dá kọ̀ọ̀sà ìmọ̀ ìṣó ọ̀pá yìí.
ثم من نطفة
Ọwọ́ dáwọ́ látara omi funfun tí ń yọ sọ́dá kọjá pé gbogbo ọlátọ́lọ́ ń ṣe fún ọ̀yà ìmọ̀re ló fi ṣe.
ثم سواك رجلا.
Ọlọ́run wá sọ ọ́ ayé máa olówó gbogbo ayé máa bọ̀ ọlọ́lá ọ̀hán pé kò sírù rẹ òun pé ọ̀sọ́run má ṣé ìjọ wí dá.
لكن أنا
Àmì mi tòun ta ẹni kẹkẹ mọ́.
لكن
Àmì mi tòun ta ẹni tó ti fi gbogbo owó mi sàrà.
لكن
Kò so
هو الله ربي
Ọlọ́run lọ́lọ́run mi.
ولا أشرك
Ó ní kó mi
أحدا.
Ọlọ́run rọ̀bì.
هو الله ربي.
Ọ̀rọ̀ jùlọ fún nítorí Ọlọ́run. Nínú ẹ̀ bàjẹ́ púpọ̀.
Sínú rẹ̀ bàjẹ́ púpọ̀ tí wọ́n wá dùn Ọlọ́run.
Tí wọ́n á wá dùn wọn lọ. Lọ́bì ni kò sí báyìí.
Arábìnrin kò ṣe báyìí.
Kọ́ á mí kalẹ̀ pé.
Kọ́ mi kọ̀rọ̀ pé
Ó pè Ọlọ́run á pì lá òṣìṣẹ́ bí iṣẹ́ Méje méje lójoojúmọ́.
Kó bẹ̀rẹ̀ sí wí méjì méje lójúmọ́.
Nígbà tí èdìjọ́ méje ló jẹ́ lọ.
Nígbà tí ẹ̀díjọ́ méje ìbànújẹ́ lọ lọ.
Láti ìrọ̀wọ́.
لكنه هو الله ربي.
Ọlọ́run lọ́wọ́ tèmi.
ولا أشرك
Ó sì ní kó ńlá dé.
أحدا. ولولا
Ọba dà.
إذ دخلت جنتك.
Ìwọ́n máa yá mi tọ́lọ̀ kí wọ́n gbàgbọ́ wọn ní oko rẹ̀.
قلت ما شاء الله.
Lẹ́kùn wọ́tà ilé àbìláì. Wọ́n wá ní gbogbo tó ní Ọlọ́run lórí omi ìfọwọ́ ṣe bá àrísí mi. Nítorí ọba wínú mẹ́gàlí kejì nu. Ànábì ló wí bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run bá fún ní owó tó dáa, ó fún ọlọ́mọ tó dáa, ó fún oníyàwó tó dáa, òun ló ṣèlú tó dáa, ọ̀hún afẹ́ ó bàjẹ́ má. Ntí yẹn wí sí ebi bàjẹ́ má. Bàbá máa ṣe Allahu la quwwata illa billahi.
ما شاء الله لا قوة إلا بالله.
Masha Allahu la quwwata illa billahi. Ọ̀rọ̀ àwọn ẹni ọlọ́. Ee, wọ́n wá sọ fún pé kò bá dá ńgbà tó wọnú oko rẹ̀ tó rí fowó tiẹ̀ 4,000 tó ní ìwọ fi rí nǹkan ṣe tó sẹ́kù tèmi tán. Ọba yín lọ́hùn ni. Ọba má máa fi ṣe báyìí sí mi, ìyẹn yín lọ́hùn ni. Èso.
قلت ما شاء الله لا قوة إلا بالله. إن ترني أنا أقل منك مالا وولدا.
Àmọ́ torí pé ìlówó tó ẹbí máa owó tán, owó tán, owó tán, oko òun ti bàjẹ́, òun dára, òun ò ní kẹ̀kẹ́ mọ́, òun ò ní kẹ̀kẹ́ mọ́.
وهي خاوية على عروشها. ويقول يا ليتني، يا ليتني، يا ليتني، يا ليتني لم أشرك بربي
Tí wọ́n á pé òun dára, ayé òun bàjẹ́, òun ò ní kẹ̀kẹ́ mọ́, bọ̀bá dá fún un. Bọ̀bá dá fún un má bọ́ lọ́hùn wórogún. Bọ̀bá dá fún un má ṣe báyìí sẹ́ni tí ò ní. Bọ̀bá dá fún un má nítorí táìkà bá yí ara òun jẹ́. Ha! Òun lọ́wọ́ wá ní kẹ̀kẹ́ máa.
ولو تكن لهم فئة ينصرونه من دون الله.
Kò tún ara àwọn èèyàn tí ó ṣàdúrà kò fi Ọlọ́run dọ́là padà fún. Torí pé ń jọ́ tóun náà ní òun ló fi ṣeré. Ọ̀sán ló yẹ. Tí wọ́n ṣe
هنالك الولاية
olówó ọ̀dá náwó ìgbà tí adé ọ̀dá jìyà ọlọ́lá ọ̀dájọ́lá ìgbà tó látẹ́ ọ̀dájìyà ọjọba ọ̀dájọba ìgbà tíjọba tọ́ lọ́wọ́ ẹ̀ ọ̀dájìyà. Ìgbà yẹn tẹ́ bá ní tẹ́ bá sànù bí yà bá di ẹ̀dẹ́rẹ́ ẹgbà yín lẹ̀ bí yà bá dájìyà ni. Ẹ̀ so bàbá sọ́nà mùtẹ́sírẹ́ ọ̀rẹ́ mi yẹn ṣe.
هنالك الولاية
Ọlọ́run á ní múmi ní ẹ lórí gbogbo owó ẹ̀sìn sàrà. Ọba lọ́nu gbókè bí ìgbà tó ń fẹ́ yàgbẹ́. Ọba bẹ̀rẹ̀ bí ìgbà tó ń fẹ́ yàgbẹ́. Ọba yàgbẹ́ tán. Ọba wu apá òsì rẹ̀. Ọba bá àpò wáìtì kan bẹ̀. Kálá kò yìí. Òun ọmọ tó ní ọba tù. Nígbà tí ó tu, ọba góòlù nínú àwọn kan. Ọba owó tí ó lè ná tá àtàrọmọdọ́mọ rẹ̀ nínú àwọn kan. Ọba àwọn ọlá nínú àwọn kan ń bá ń gbé lọ lé pé Ọlọ́run o, eléyìí o, àtọ̀dọ̀ ọ̀dọ̀ rẹ ló ti wá o. Ẹ̀sán sàárà tó ń ṣe ni. Àti tí yàrá bá ná gbogbo nǹkan fún Ọlọ́run, àti kì í tán, àti báyìí lèèyàn ti gbẹ̀san. Ònàlíkàlì wà láyàtù.
لله الحق وخير ثوابا وخير عقبا.
Ẹni tó fi jẹ́ ẹ̀sìn sàárà lọ́wọ́ àṣẹkù. Ramadan dé ẹ ṣàánú. Ẹ dákun tó yọ lọ́wọ́. Bọ́ọ̀bá rí jẹ bẹ́ẹ̀ tí ó rí jẹ. Ṣàánú. Fún yẹn jẹ, fún yẹn mu, fún yẹn sáàrì jẹ, fún yẹn ní sínú, fún yẹn lásọwọ̀, fún yẹn ní ọ̀sán mú. Ṣẹ́rẹ́rẹ́ tí wọ́n náà lè gbẹ̀sàrè iná ọ̀tá wọ̀, iná òpè fowó ọ̀tá. Wákàtí mo bẹ́ẹ̀ jù síbẹ̀ hàn, ẹ rí pé ẹni tó fi gbogbo tiẹ̀ wáyé Aya wa tán, ilé tán, ọmọ tán, òun náà tán, ẹni tó fi tiẹ̀ wá òun tiẹ̀ ṣẹ́kù. Bọ́ọ̀ bá lọ́wọ́ tó ń dà nìkan lọ́wọ́, bọ́wọ́ bá tọ̀ o, ẹ̀dá ọ̀dájú rẹ̀. Bọ́ọ̀ bá lọ́lá tó ń dà nìkan jọlá, bọ́lá bá tọ̀ o, wá ọ̀dà ọ̀dà ara rẹ̀. Bọ́ọ̀ bá jọba tó ń dà nìkan jọba, bàtàwò bá dé o, wọ́n fi kún fún ẹ. Bọ́ọ̀ jọ́lùbọ́ tó ọ̀bẹ̀rù Olúwa, bàtàwò bá dé o, ẹ̀dá máa bú ẹ. Gbogbo bẹ́ẹ̀ ní ọ́fíìsì kẹ́ ènìyàn o, ọba ọ́fíìsì yóò máa ṣe kẹ́yìn.
Bọ́ọ̀bá lọ bọ́ọ̀bá lè dáná